Ẹ̀yin èèyàn wa, ó lágbára o. Àwọn àgbààgbà ilẹ̀ Haúsá wọ́n ti dìde, wọ́n lọ kí Olùbàdàn ti ilẹ̀ Ìbàdàn, ìyẹn Ọba Rasheed Adéwọ̀lú Ládọjà, ìyẹn Arusa One tó ṣẹ̀ jẹ́ láìpẹ́ yìí. Bẹ́ẹ̀ ni, nígbà tí wọ́n wá lọ kí wọn, àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ níbẹ̀ tí mo fẹ́ kẹ́ wá lọ wò. Àwọn nǹkan kan wà tí mo fẹ́ pe àkíyèsí wa sí ńbẹ̀. Àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ ńbẹ̀ mo fẹ́ kẹ́ wá lọ gbọ́. Ohun pàtàkì kan tó ṣẹlẹ̀ ńbẹ̀ mo fẹ́ kẹ́ wá gbọ́. Nígbà tí mo rí fọ́nrán yìí, mo wo àwọn èèyàn tó ń sọ̀rọ̀ lábẹ́ fọ́nrán yìí. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n sọ wípé ó dàbẹ̀ pé wọ́n ti wá ń kí àwọn ọba nítorí 2027 ni. Àwọn kan sọ pé ṣé ẹ̀ṣẹ̀ wà nù pé kán wá kíyàn jọba kán wá kí ni? Ẹ wo èyí tó bá wù kó jẹ́, mo fẹ́ kẹ́ wá lọ wo ohun tó ṣẹlẹ̀ ńbẹ̀. Tẹ́ ẹ bá wá tún wò lè tán, ẹ tún wá lọ wo fọ́nrán ọba Olúwo, ìyẹn Olúwo Abdulrasheed Olúwo, tó sọ̀rọ̀ nípa ìjà tó wà láàrin òun àti Ọọ̀ni of Ifẹ̀, tó sọ wípé ìjà wọn pé kò ní parí láíláí, ìdí tí ò fi ní parí àti ohun tí Ọọ̀ni of Ifẹ̀ ṣe fún gbogbo ẹ̀ lẹ́ máa wò ní fọ́nrán yìí. Ẹ farabalẹ̀, ẹ wo fọ́nrán yìí délẹ̀ kẹ́ lè mọ ohun tó wà ńbẹ̀.
Mọ́tò yẹn máa wọlé sẹ́.
Lẹ́ẹ̀kan sí, gbogbo ojú tó ń wà ní àkókò yìí, ìkànnì Yorùbá Space Yorùbá ní ẹwà yìí ní Olúbàdàn sí ilẹ̀ Ìbàdàn tó wà ní agbègbè Ondo Street làwà, níbi tí igbákejì ààrẹ nígbà kan rí, Atiku Abubakar El-Rufai, ti wá ṣe àbẹ̀wò sí ọ̀dọ̀ Olúbàdàn ti ilẹ̀ Ìbàdàn. Tí àyè bá gbà wá láti wọlé, á wọlé, á mú bí ètò náà ṣe wá sí ojú ìwòran yín. Ìkànnì Yorùbá Space Yorùbá ní ẹwà yìí, ilé bàbá ní agbègbè Bódìjà, Ondo State láwà.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Kábíyèsí. Virtually all members of relationship or the other with you personally. Our inability to attend personally the inauguration was due to congratulate you and wish you a very long, happy reign as Olubadan. Please, therefore, accept our apology for our inability to attend the real event, the actual event on that day. Certainly not due to our own making, but I think God has willed it that way. The protocol logistics were such that we could not meet up with those logistics and therefore had to abort that visit. Your family and us, your friends and associates all over the country. And we want to thank God for sparing our lives to witness this moment of your ascension to the position of Olubadan. We pray you will have to you our letter of congratulations and hope that you will forgive us and overlook our personal absence during those celebrations. Kábíyèsí, God bless you.
Amen.
Ó ti ṣiṣẹ́ bẹ́ẹ̀.
The former Vice President, Alhaji Atiku Abubakar, Waziri Adamawa, welcome. My president. That's my president. Very good. Senator Iyorchia Ayu, welcome. Yes, please. My dear friend, from the time of BPA, we kept crossing one another. So God has brought us together again today. Welcome. Even though I'm not one of you, I'm not a politician. Yes, that's how we call ourselves. Since 1992. So congratulations and welcome. This is our company for bringing the other members.
This message is for Nigerians, most especially the Yorubas. I'm saying this because I want other Nigerians to know. When I get on the throne, we see me talking about this Ooni Adeyeye. You can see me talking about. What you don't know, I will tell you today. The governor of Osun State, commissioners, and all. This, I helped Ooni Adeyeye. But because òun gbé òrìṣà lọ́wọ́, he was holding òrìṣà as and me, God has put me as above orishas, as a king. Well, let's look at it. And because of that, as a kingmaker or somebody that helped a king to become the king that I was, he doesn't want me to say the story in the future. He was looking for my downfall. Then the next thing, they package a woman. I was a woman that was packaged for me, but I don't know her from Canada. But it was packaged for me. It was a setup. After they set me up, they were talking to her in our own. She was in my house, and they were talking to her and setting me up. Setting up with videos, setting up with many things. Tí wọ́n ya fídíò tí wọ́n ń ṣe gbogbo ẹ̀ nínú yàrá yóò mọ̀ bí mi léèrè ọ̀. This wife will be this supposedly wife, an ex-wife, but it was death they sent into my house, and they were communicating with her. She was there for over 3 years. She had a child, which I don't even know if it's my child now. I have to confirm that through DNA because they want her to kill me. She poisoned me many, two times. They set up assassination attempt. They did everything so that maybe their Orisha or the gods will kill me. But they failed. After I kicked this woman, when I found out the secret and I kicked this woman out, it was this Ooni Adeyeye Enitan Ogunwusi that asked him, what was the lady doing with him in the hotel? I won't mention the hotel, but when there is clarification, I will be mentioning. I'm also, kí ni ẹ ń ṣe ní hòtẹ́ẹ̀lì papọ̀?
Lẹ́yìn ìgbà tó òun náà ló gbà á lé, òun náà ló gbalé fún, òun náà ló gbalé fún àtọmọ àtìyàwó ní Ọọ̀ni Adéyẹyè Ògúnwùsì. Ẹ wá ní mò ń sọ̀rọ̀, tó bá jẹ́wọ́ ni ìyàwó tó fẹ́ pàwọ́, ẹ̀yin ọmọ Yorùbá o, tó bá jẹ́wọ́ ni, tó bá jẹ́ yìí ni ìyàwó tí wọ́n set sínú ilé ẹ̀ tó wá pa ọ́ pa ọ́ pa ọ́ pa ọ́ tí ò rí ọ pa. Ìjà yìí ò lè tán láti máa bá lọ ní èmi ò sì ṣe é pa. Ọba àwọn ọba aṣọ oògùn títí tí òrìṣà kan Ṣàngó ò lè pè mí, bàbá mi ní òrìṣà, bàbá mi ní Ṣàngó, bàbá ńlá mi, ṣùgbọ́n ọmọ gbọ́dọ̀ ju bàbá náà lọ. Mo ti dọ́ba lénìí, Ṣàngó ò lè pa mí, Ṣàngó is a criminal. Ògún ò lè pa mí, Ògún is a criminal. Àwọn baba ńlá wa ní, they are not criminals, so they won't be killing their children. Ògún àti Ṣàngó ìpa ẹ̀yìn, Ọlọ́run ọba Olódùmarè nìkan lọ́mọ ìgbà tẹ̀yìn kọ́ máa gbógun tò, kọ́ máa ṣe ogun ẹ̀. Wọ́n ní Ọọ̀ni ó suspend mi, Ọọ̀ni lè suspend èmi lọ́ba. Paramount ruler ó suspend another paramount ruler. So ojú ẹ̀yin mi ojú mi lọ ní àgbáwo àbó fipò ojú mi lọ. Yamba set 1, 2, 3 ní Ọ̀ṣun, kì í ṣe pé àwọn paramount rulers wọn ò kàn lè kó gbogbo wa sí number one ní àwọn tá a jẹ́ náà paramount rulers. So kó ń kálukú lọ mọ pé n tí ń bẹ lẹ́yìn ọ̀fà ó jòjì lọ. Bẹ́ẹ̀ bá ti ṣebi sí mi níjọ́ lẹ́yìn nígbà òun ṣéun àmọ́ wò ó níjọ́ iwájú àwọ̀ wà máa sọ gbogbo ohun tí wọ́n ti ṣe ilẹ̀ ìlà ń sọ yìí. Yóò dáa fún yín. Ọ̀rọ̀ tó ń bọ̀ lẹ́yìn ilé, ṣùgbọ́n tó bá jẹ́wọ́ ni ṣé wọ́n gbà rẹ̀ àbí òun náà ní ẹjọ́ ń lọ, ní ẹjọ́ ń gbé, ní ẹjọ́ ń ṣe gbogbo ẹ̀.